ومن كل شيء خلقنا زوجين لعلكم تذكرون. ففروا إلى الله إني لكم منه نذير مبين. ولا تجعلوا مع الله إلها آخر إني لكم منه نذير مبين. كذلك ما أتى الذين من قبلهم من رسول إلا قالوا ساحر أو مجنون أتواصوا به بل هم قوم طاغون. فتول عنهم فما أنت بملوم وذكر فإن الذكرى تنفع المؤمنين. وما خلقت الجن والإنس إلا ليعبدون. ما أريد منهم من رزق وما أريد أن يطعمون. إن الله هو الرزاق ذو القوة المتين.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين، والصلاة والسلام على خاتم الأنبياء وإمام المرسلين نبينا محمد وعلى آله وصحبه أجمعين. Adúpẹ́ fún Ọlọ́run, akí Ọlọ́run, akí ayìn. Lẹ́yìn ọpẹ́, ìkẹ́ àti ìgẹ̀ tó pọ̀ fún Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam. Lẹ́yìn ọpẹ́ àti àsọ̀látù tí a ṣe fún Ànábì, akí àwọn tí okú tọ́ sí lákọ̀ọ́kọ́ náà ni àwọn bàbá wa, àwọn olùgbọ̀wọ́ ètò yìí tí wọ́n ń ṣe akitiyan lórí ètò yìí pẹ̀lú owó, pẹ̀lú gbìyànjú tọ́lọ́run yọ̀ǹda fún wọn. Kọ́lọ́run kó dákun, ọlọ́mọsà bá wa gùn wọ́n lẹ́mìí, Ọlọ́run bá ṣàlékún dáadáa wọn, Ọlọ́run bá ṣàlékún kẹ́, Ọlọ́run kó bá wa ṣàlékún àánú rẹ̀ fún wọn. Ọlá àìpé méjì Ọlọ́run. Lẹ́yìn wá gbà náà, àwọn òbí tí wọ́n ṣẹ̀ wọ́n lẹ̀, ọlọ́pọ̀ nú wọn ti kọjá síwájú Ọlọ́run. Ọlọ́run kó bá wa foríjì wọn, Ọlọ́run kó bá wa kẹ́ wọn, kó bá wa gẹ̀ wọn, kó bá wa yááfi wọn. Ọlọ́run sàárè wọn, Ọlọ́run kó ṣe ní àbàtàlìjánà, má ṣe ní kótó ná. Ọlá àìpé méjì Ọlọ́run. Lẹ́yìn wá gbà náà, a kí àwọn tí wọ́n jẹ́ àwọn dòkítọ́rù wa tí wọ́n ń bẹ lórí ètò yìí, tí wọ́n bá wa tó ní gbogbo ìgbà. Ọlọ́run kó dákun, Ọlọ́run má fi wọ́n lẹ̀ láéláé o. Àjíǹde ara, àlàáfíà ara, làákàyè tí wọ́n máa fi tó, Ọlọ́run dákun má ṣe bá wa ṣàlékún rẹ̀ fún wọn. La ilaha illallah. Ẹ̀san tí wọ́n ń bẹ ń bẹ ní ayé àti ní ọ̀la kìyàmà, Ọlọ́run má ṣe bá wa san wọ́n. Ọlá ìpín méjì Ọlọ́run. Lẹ́yìn wá gbà náà, a kí gbogbo àwọn àgbà, àwọn àfà, àwọn duat, àwọn tí ń pèpè sójú ọ̀nà títọ́ Ọlọ́run, tí wọ́n ń gbà yìí kọjá ní gbogbo ìgbà tí wọ́n wá ń jíṣẹ́ Ọlọ́run. Gbogbo yín la kí ẹ kú ọ̀rọ̀ ẹ̀sìn, ẹ̀sìn kú iṣẹ́ Ọlọ́run. Ọlọ́run má ṣe àsànkú wálé san olóore. Ọlọ́run jẹ́ abá níbi tí ó ti lérè. Ọlá ìpín méjì Ọlọ́run. Bákan náà, àwa kí àwọn tí ń bẹ ń lé iṣẹ́ náà tí ń bá wa mójútó, Ọlọ́run má padà lẹ́yìn tiwọn náà. Ọlọ́run bá ṣàlékún tó ń bá ṣàlékún ayọ̀ fún wa. La ilaha illallah. Ọlọ́run jẹ́ kí wọ́n bá ní ibi tó ti lérè ní ayé àti ní ọ̀la kìyàmà. Àwa kí gbogbo àwọn tí wọ́n ti jẹ́ olólùfẹ́ iléeṣẹ́ yìí, nítorí pé gbogbo ìgbà náà ni wọ́n máa sí, tí wọ́n sì máa gbọ́rọ̀ Ọlọ́run, tí wọ́n sì máa tẹ̀lé rẹ̀. Láwọn ìyá wa àtàwọn bàbá wa àtàwọn ẹlẹgbẹ́ wa àti gbogbo ọmọ kéwú àti ẹni tí ò ké nǹkan kan náà, táwọn náà ń fi èyí fi ṣe ìmọ́lẹ̀ tí wọ́n fi lè máa sin lọ́hùn dáadáa nínú ìlú ni àbí ní kò kan ní gbogbo wọn náà lákì. Ọlọ́run kó dákun, Ọlọ́run máa ṣàṣàkó wálé sàn olóore. Ọlá ìpín méjì Ọlọ́run. La hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Gẹ́gẹ́ báwa náà ti mọ̀ pé lóòrèkóòrè náà ni ìdánilẹ́kọ̀ọ́ yóò máa ṣẹlẹ̀ ní àyè tá ń bẹ yìí, ìpè ní sàkíyèsí lára àwọn nǹkan tí a máa ń ṣe tó kù díẹ̀díẹ̀, torí pé Ẹ̀dá a lè rí ṣe pé bíbá ṣe pé pẹ̀lú ìmọ̀ àti pẹ̀lú ẹ̀kọ́ náà lẹ́yìn ó fi máa ní ìtẹ̀síwájú níbi ìjọsìn, ní pàápàá ìjọsìn ní dáadáa bọ́lọ́run ti fẹ́ àti bí Ànábì wa Muhammad ṣe ṣàlàyé rẹ̀ fún wa. Bákan náà, látara yìí náà la máa yí padà díẹ̀díẹ̀ nínú àwọn wa wa, la máa dá sí, la máa dá sí, látara pé bàbá ti ń gbọ́ ẹ̀kọ́ tá a sì ń mú un lò, ẹ̀sìn wa ó máa dá, bẹ́ẹ̀ tún ni ìwà wa náà yóò tún máa tún dá bákan náà. Ọlọ́mọṣà kún wa lọ́wọ́. Naam, lórí bẹ́ẹ̀, èyí tí a mú wá fúnra wa òun náà ni ìmáa jẹ owó, ìmáa jẹ owó àwọn èèyàn, ìmáa jẹ owó àwọn èèyàn gba ọ̀nà ìrú, gba ọ̀nà ìrú, aklu amuwali nas bilbatil, ká máa jẹ owó èèyàn gba ọ̀nà ìrú tí ì sí ọ̀nà tó mọ́. Àwọn kan tó so mọ́ èèyàn náà ní amúwá fúnra wa ní ìdí àsìkò tí à ń bẹ yìí. Ọlọ́mọṣà kọ́ ẹnì kọ̀ọ̀kan wa máa ṣe. Nígbà tá a ti mọ̀ yí pé owó nǹkan pàtàkì ni nígbèsí ayé èèyàn, owó ṣe pàtàkì, irinṣẹ́ ńlá lówó jẹ́ téèyàn fi máa ń ṣe nǹkan lọ́pọ̀lọpọ̀. Òun náà láyé jòkó lórí ẹ̀. Gbogbo ohun tá a rí tá à ń túnṣe túnṣe nì kò fẹ̀yìn owó náà ńlẹ̀, àmọ́ tòun ti bẹ́ẹ̀ nì, bó ti jẹ́ irinṣẹ́ ńlá tó tá a fi ń tún nǹkan ṣe, òun náà ni olórí gbogbo bàjẹ́ ayé yìí yányán. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí Ànábì wa Muhammad bá wa sọ sallallahu alayhi wa sallam, Ọlọ́run ò fi fìtínà kan lẹ̀ fáwọn ọjọ́ tóun tójú tí ń jẹ́ owó lọ nídìí àsìkò tá a wà yìí. Ẹ̀yin náà rí pé lóòótọ́ ni. Kí la ń pè ní fìtínà? Òun náà ni àdánwò àti wàhálà àti ìdààmú, ohun tó lè wúru nǹkan tó lè ba nǹkan jẹ́ ẹ̀ náà ni fìtínà. Bówó ti jẹ́ ohun tó pàtàkì, tó bàbàrà, tó jẹ́ ní iṣẹ́ ńlá tó, òun yìí kan náà tó ní ohun tí ń ba nǹkan jẹ́. Bí táyé bàjẹ́ dé lónìí náà, àfà èyí tó bàjẹ́ ń bẹ náà pọ̀. Bá a bá yọ ìbàjẹ́ owó kò nú ẹ̀, díẹ̀ náà ni ó tún kù ńlẹ̀ tó tún so mọ́ àwọn nǹkan míì inú àwùjọ tá a wà. Àbẹ́yìí tó ṣe pàtàkì ń bẹ, òun náà ni pé àfi ká ṣe àlàyé fúnra wa nípa pé bọ́lọ̀ ń bá jogún owó fún wa, àbá fẹ́ wá owó, àbá ti náwó tán, báwo la fẹ́ ṣe gbà, báwo lọ́ọ́ ṣe gbà fi ní owó tówó náà wá ní di owó ṣaitan, tí ò ní jẹ́ owó tí ó ṣokùnfà ohun tó fi lọ wọná, àbí òkùnfà tí ó fi jẹ ìyà láyé, àbí ó ṣe òkùnfà ìyà fún ọnù sàré, àbí owó tó ní yìí kò wá ní jẹ́ ohun tí ó bá ọ̀kà lẹ̀, torí pé ọ̀pọ̀lọpọ̀ àwọn olówó ńgbà bá délé láàárọ̀, owó ò ní pẹ́ tán. Ẹlòmíì ọ̀sán ayé owó rẹ̀ yọ tán, ẹlòmíì àṣálẹ́ owó rẹ̀ yọ tán, ẹlòmíì ńgbà bá kó lé ayé tán yányán, owó rẹ̀ ó sì tán, yóò tún bàjẹ́. Kò sí ohun tó fàájú wípé ọ̀nà tá a gbà fi lówó yẹn, ibẹ̀ náà ló ti mẹ́hẹ, bẹ̀ ló ti lárùn, àbí ọ̀nà tá a náà sí bẹ̀ ló ti lárùn. Tá a sì gbọ́ ti pẹ́ pé Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ó ṣe lálàyé fún wa ń pé tó bá dẹ́gbẹ̀ gbẹ̀ndẹ̀l kìyàmà, wọ́n máa bí kó wá, báwo ló ṣe gbà fi kóhun tó kójọ yìí, báwo ló ṣe gbà fi kójọ, ọ̀nà wo ló ti rí, irú ọgbọ́n wo ló dá, ète wo ló dá tó rẹ̀ fi pọ̀ tó báyìí. Ìwọ náà tó wá ní kínkín náà, tó o bá ní gbọ̀nà tí ọ̀dà, àwọn òbí ọ léèrè pé báwo ló ṣe gbà tó fi rówó tí ọ náà tó kójọ yìí, bó tilẹ̀ wulẹ̀ ó kéré mọ́ tó. Tọ̀ lẹ́yìn gbà bá bí ọ léèrè bẹ́ẹ̀, wọ́n á tún padà bí wá nípa pé nígbà tá a ti wá rówó náà tán, báwo la náà sí. Ìbéèrè méjì ń bẹ lórí owó, ó wà lórí owó ló fi di pé ká ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́, àfi ká kẹ́kọ̀ọ́ nípa ọ̀nà bá a ti ń wáwó gbà, ká wá kẹ́kọ̀ọ́ nípa bá a ti ń ná gbà, ká wá mọ ewu tí ń bẹ ń bi nínà rẹ̀, ká mọ ewu tí ń bẹ ń bi wíwá owó yìí, ká lè ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́. Má ṣe pé owó náà ni ó padà palẹ̀ gbogbo ohun tá a ṣe yányán. Ìrun wa tá a kí, àwẹ̀ wa tá a gbà, zaka wa tá a yọ, náfìlà wa tá a yàn, gbogbo ohun tá a ṣe ní bàdà fọlọ́hun tá a lọ pàdé rẹ̀ lọ́jọ́ gbẹ̀ndẹ̀ alkiyama, tá a bá ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́, owó yìí náà bá a ti ń wà yìí náà, èyí náà ni ó padà jẹ gbogbo ládá tá a fẹ́ gbà ń bẹ̀ yányán, yóò palẹ̀ rẹ̀ mọ́lẹ̀ kan náà. Nígbà tẹ́yìn ò bá wá owó gba ọ̀nà tó tọ́, tí o sì ná owó gba ọ̀nà tó tọ́, Ọlọ́run ọba ọba tó láre ga jùlọ, a'udhu billahi minash shaitani rajim, ya ayyuhal ladhina amanu la takulu amwalakum bainakum bil batil illa an takuna tijaratan an taradi minkum. Ọlọ́run ọba ọba ọ̀gá àgbà tó ní ayé, tó sì rán wa wáyé, tó ti mọ ohun tá a ṣe ńgbà tá a bá dénú ayé náà, ó pè wá ṣàkíyèsí inú tọkọ̀ fún wa. Ó pè wá, ó ní ya ayyuhal ladhina amanu, òun pé gbogbo àwa tá ń kírun, Òun pé gbogbo àwa tá ń gbàwẹ̀, òun pé gbogbo àwa tá a fọwọ́sọ̀yà ń pè masha Allah, nahnu ala siratil mustaqim, àwa ń bẹ lójú ọ̀nà gbọ̀nàgandan, ọ̀nà tó sín filọ́dún ọgbà aljanna, ọ̀nà náà láti mẹ́sẹ̀ sójú ẹ̀ yìí. Ó pe gbogbo wa látòkè délẹ̀, àwa olùgbàgbọ́ òdodo, àwa tá a máa ń pè àṣọ ní Ọlọ́run, àfi nǹkan míì kún Ọlọ́run. Ẹ̀sìn wa dáa adó lórí bẹ́ẹ̀, ẹ̀sìn wa dáa adó lórí sunna Nabi wa Muhammad sallallahu alayhi wa sallam. Ọlọ́run ló ń pe gbogbo wa yányán, òun fẹ́ pè wá sákìyèsí kan níbi tá a dáa dé nú ẹ̀sìn, òun fẹ́ pè wá sákìyèsí kan. Òun la takulu amwalakum, ó ní ẹ ṣàkíyèsí o, bẹ́ẹ̀ ti màrún kí tó, bẹ́ẹ̀ ti màwẹ́ gbà tó, bẹ́ẹ̀ ti mọ sàrà ṣe tó, bẹ́ẹ̀ ti ń lọ ájì lọ́dọọdún lọ́dọọdún, gbogbo ohun tó tẹ mẹ́sìn náà lẹ́sẹ̀ yányán. Àmọ́ o, ẹ ṣàkíyèsí kínní yìí o, la takulu amwalakum bil batil, ẹ má gba ọ̀nà ìrú fi jẹ́wọ́ ara yín o, ẹ má gba ọ̀nà ìrú fi ṣe kínní fi jẹ owó ara yín, ẹ má gba ọ̀nà tànjẹ fi jẹ owó ara yín, ẹ má gba ọ̀nà agídí fi jẹ owó ara yín. Bẹ́ẹ̀ bá gba nǹkan lọ́dọ̀ ara yín, ó jẹ́ ti orí ìlànà bọ́lọ́hun ti gbé kalẹ̀, bí Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam bó ti ṣe àlàyé rẹ̀ fún wa, orí ọ̀nà bẹ́ẹ̀ náà ní ká gbà láti fi ṣe gbóhùn tá a fẹ́ sí. Ẹ gbọ́, bàbá wa Abi Huraira radiyallahu anhu, ó gba àdíṣà lọ́dọ̀ Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Ànábì ní kullu muslim ala muslim haramun damuhu wa maluhu wa iriduhu. Ànábì wa Muhammad kí àtọ́lá kúmọ́ lọ́ba, ó ní gbogbo mùsùlùmí ní dúó bó ti wà ń dúó nì, mùsùlùmí kan bó ti wà ń dúó lọ́dọ̀ rẹ bó ti ń wo nì, ó ní gbogbo ohun tí ń bẹ lára rẹ̀ yányán èèwọ̀ ló jẹ́ fún ọ. Èèwọ̀ ló ṣe kíni? Èèwọ̀ ló jẹ́ fún ọ. Haramun damuhu, ó gbọ́dọ̀ pa ẹ̀jẹ̀ rẹ̀, ìwọ ni, ó gbọ́dọ̀ dálẹ̀ gbọ́dẹ̀jẹ̀ rẹ̀ ńlẹ̀, èèwọ̀ ni. Wàmálùhù, owó rẹ̀, ó gbọ́dọ̀ jẹ owó rẹ̀, má bà owó rẹ̀ jẹ́. Wà iriduhu, má bà ìjọmọlúàbí rẹ̀, má bà jẹ́ láyéláyé, má dọ̀tí ìjọmọlúàbí rẹ̀, má jàǹbá rẹ̀ ní ìjọmọlúàbí rẹ̀. Jẹ́mọ́ ẹ̀dá kan ẹjẹ́ lọ́wọ́ tá ń pè ní owó. Má máa lúkà, kí lówó rẹ̀? Àkànnà nuqudan faqat, ǹjẹ́ sẹ́ńgì ta kó dání náà ní jẹ́ owó, àbí àwọn bíyè tí ń bẹ ní báńkì wa nìkan ní jẹ́ owó? Ìwọ̀n nìkan kọ́ ní jẹ́ owó. Owó wa pọ̀, èyí tá ná ní owó lòun náà jẹ́, ń tá a ti fowó ṣe tí ń bẹ ńlẹ̀, owó náà lòun náà jẹ́. Bí ilẹ̀ tá a rà ní, bí ilé tá a kọ́ ní, bí mọ́tò tá a rà ní, bí ìyàwó tá ń tọ́, bí ọmọ tá ń tọ́, gbogbo ohun tá ń fowó ṣe yányán, inú owó náà ní bẹ fún wa. Kò wá lórí èyí tí a ń kó sápò nìkan, kì í ṣe sẹ́ńgì àbí bìyè tá a kó sílé, èyí nìkan kọ́ lówó. Gbogbo àwọn nǹkan tó tan mọ́ yányán tó jẹ́ ohun tí ń wúlò fún ọ náà ni à ń pè ní owó. Wá dọ́wọ́ ẹnì kọ̀ọ̀kan wa. Àwọn ọ̀nà tá ń gbà fi jẹ owó ara wa lọ́nà tí ó da ó pọ̀. Àkọ́kọ́ ń bẹ̀, òun náà ni pé àríbà, ká máa jẹ rìbá. Kí là ń pè ní rìbá? Òun náà ní èlé níbi owó, èlé orí owó ní ká máa jẹ. Gbogbo ẹni bá ti ń jẹ èlé orí owó, irúfẹ́ ẹni bẹ́ẹ̀ ń jẹ owó àwọn èèyàn gbọ̀nà ìrú nìyẹn, ń jẹ owó àwọn èèyàn gba ọ̀nà ìrú. Gbàtà bá ti ń jẹ èlé orí owó, ńgbà kó sílẹ̀ àfowórawó, bàtà wá fowó fi ra owó ńkọ́ ọ̀rí, ńgbà tó lówó nìtàn wá kó èlé sórí ẹ̀fẹ́ ẹni tó gbáwó lọ́wọ́ rẹ̀. Ẹ ti wá ní ìtìfákù lórí ẹ̀ tẹ́lẹ̀ tí wọ́n náà sì mọ̀ bẹ́ẹ̀ wípé owó tí òun lọ gbà lọ́wọ́ rẹ̀ yìí, ńgbà tó wọn bá san, èlé náà lòun ó fi san. Àbó tó ń fẹ́ rà yìí, bóun ti fẹ́ rà lọ́wọ́ rẹ̀, èlé lòun ó fi san. Gbogbo irú àwọn nǹkan bẹ́ẹ̀ Islam ò faramọ́. Al-Qur'ani, Ọlọ́run bàbá ọ̀gá àgbà ń bá wa sọ̀rọ̀, ó ní alladhina yakuluna riba la yakumuna illa kama yakumu alladhi yatakhabbathu shaytanu minal mas dhalika bi annahum qalu innamal bay' mithlu riba. Ọlọ́run bàbá ọ̀gá àgbà ó ní àwọn tí wọ́n ń jẹ rìbá, tí wọ́n ń jẹ owó èlé fi kún owó wọn, nígbà tí wọ́n bá gbówó kalẹ̀ tán bùṣe, gbogbo èyí tí ó lé sórí rẹ̀ àtàkórí owó wọn àti gbogbo èlé orí rẹ̀ àjẹpọ̀ ni, gbogbo náà ni wọ́n fi ń sọ̀rọ̀ àwọn dolówó, ó sì pọ̀ bí nǹkan míì. Ọlọ́ni la yakumuna illa kama yakumu alladhi yatakhabbathu shaytanu minal mas. Ọlọ́run ní irú àwọn èèyàn bẹ́ẹ̀ ńgbà bá ọjọ́ gbẹ̀ndẹ̀ kìyàmà, wọn ò ní dìde dìde dáadáa látàyé ń bí, gbogbo ohun tí wọ́n máa ṣe kò ní lójú, ìgbésẹ̀ wọn ò ní wà dáadáa, ìṣesí wọn kò ní sí dáadáa látàyé ń bí.
Ẹ̀rí inú ìṣesí wọn, ìṣesí ṣèitọ́nù ni wọ́n máa ṣe. Ìwà ṣèitọ́nù yóò wà lára wọn. Ìgbésẹ̀ ṣèitọ́nù ni wọ́n bẹ nínú ìgbésẹ̀ wọn. Wọ́n wá dọjọ́ gbé kìyàmà, wọ́n ní wọn ò ní dìde re. Ìdìde wúruwúru náà ni wọ́n ó dìde. Wọn ò ní wà dáadáa látara àjẹkújẹ tí wọ́n jẹ́ kí wọ́n tún kò lé ayé. Wọ́n máa wá gẹ́gẹ́ bẹ́ni tí ṣèitọ́nù ti fọwọ́ bà. Ńgbà Ọlọ́run tó fẹ́ sọ fún wa, ó ní yamhaqullahu riba wa yurbi sadaqat. Ọlọ́run ní ẹ̀rí rìbá jíjẹ nì, ì máa ń parí àlùbáríkà kó nu owó ni, yóò parí àlùbáríkà kó nu àlàáfíà èèyàn, yóò parí àlùbáríkà kó nu ìṣesí èèyàn, yóò parí gbogbo ohun téèyàn bá ní láyé, ì máa ń parí àlùbáríkà kó ń bẹ̀ ni. Àtàlà tó àwọn ọmọ téèyàn fi owó rìbá fi tọ́, àwọn ọmọ tí ò ní yé ni. Àwọn ìyàwó téèyàn fi owó rìbá fi tọ́, àwọn ìyàwó tí àlùbáríkà ò ní sí lára wọn ni. Ilé tá a fowó rìbá fi kọ́, ilé kan ni tí ò ní pẹ́ gbó, tí ò sì ní wà dáadáa. Gbogbo ohun tá a bá ti fi owó rìbá fi ṣe láyé, ohun tí ò ní lẹ́yìn dáadáa ni, ohun tí ó kójọ látara burú ni, ohun tó burú jáì ni tó yẹ kí mùsùlùmí jìnnà sí i. A gbọ́dọ̀ máa lò ó, a gbọ́dọ̀ máa lo owó rìbá, a gbọ́dọ̀ máa lo mọ́ owó wa. Èlé orí owó nì, ohun tá a gbọ́dọ̀ jìnnà sí nìyẹn. Tá bá wo ayé tòní tá ń lò lọ, a rí i pé nínú ohun táwọn èèyàn fi ń sọ̀gá, tí wọ́n fi ń sọlá, tí wọ́n fi ń nípò lénìí, òun náà ní èlé lórí owó. Gbogbo lówó ayé, ọ̀pọ̀lọpọ̀ nínú wọn kò sí ohun tí ń jẹ́ kó máa pọ̀ sí lọ́dọ̀ wọn tó ju èlé orí owó lọ. Àwọn ẹlòmíì wọ́n ti wá mọ̀ bẹ́ẹ̀, ó ní báǹkì tí wọ́n lọ kó wọn sí, ó ní iye tí wọ́n fẹ́ kó ń bẹ̀ lẹ́yìn ọdún kan, ó ní iye tí wọ́n kó lẹ́yìn ọdún 2, èyí nìkan làwọn fi ń sowó, làwọn fi ń sowó lọ́dọ̀ ara wọn. Ibi àdánwò yìí wá dé, wọ́n ní pé àwọn ẹlòmíì náà wọ́n á ṣara wọn jẹ ládùúgbò, wọ́n á kóra wọn papọ̀, wọ́n á lọ gba owó kan, wọ́n á tún wá ní olórí ń bẹ̀, olórí tí ń bẹ láàrin wọn ni, ó ní iye tóun ó gé lórí wọn, ó ní iye tí wọ́n bù kalẹ̀ fún wọn ní báǹkì lọ́hùn pé wọ́n san lórí owó tí wọ́n ti wá gbà. Nígbà tóun wá gbà délé, yóò padà wá ṣàwọn ìyọ̀jọ̀ ládùúgbò, yóò lóun fi sojú olóore. Ẹ dákun, ẹ yẹra yín wo, gbogbo yìí tẹ́ ẹ gbà náà, àlùbáríkà wo lẹ rí ń bẹ̀? Bẹ́ẹ̀ bá wá ń lọ bẹ́ẹ̀ tí ó bá lọ túbá, ìyá tayé, ìyanu sàré, yẹmúwalì kìyàmà ń de Olúwa rẹ̀. Ọlọ́run kó dákun, Ọlọ́run kó gba tuntun báyìí ní kọ̀ọ̀kan wa. Torí bẹ́ẹ̀ ni pé ohun tá a gbọ́dọ̀ jìnnà sí, òun náà ni ohun tí a mọ̀ ní rìbá tí ayé ń lò lénìí. Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, inú tó bá wa sọ, ó ní ákìlù rìbá, àwọn tí ó jìyà, ẹni tí ń jẹ rìbá yóò jẹ ìyà. Wa muwakilahu, gbogbo ẹni tí ń fún yàn jẹ yóò ṣe kíni, yóò jìyà, ẹni tí ń fúnni jẹ àti ẹni tí ń jẹ pàápàá. Wa katibahu, ẹni tí ń kọ́ kalẹ̀, òṣìṣẹ́ iléeṣẹ́ rìbá, òun kọ owó kalẹ̀ ni, ó di iye báyìí, ó doṣù báyìí, ó dọdún báyìí, iye báyìí náà padà jẹ́, ìwọ ni wọ́n gbà ní sèkìrìtẹ́ kọ rìbá kọ rìbá. Ọ̀sà kíyèsí, ìwọ náà ń bẹ láàrin wọn. Ọlọ́run kó dákun, ọlọ́mọṣà yàwáyà. Torí bẹ́ẹ̀ ni pé ẹ̀jẹ̀ á jìnnà sí i. Bákan náà, nínú nǹkan ọ̀nà kejì tá a tún gbà fi jẹ́wọ́ ara wa gbọ̀nà èrú, òun náà ni kí ni o, àríṣùwà. Wàríṣùwà òun náà ni owó ẹ̀yìn. Ẹ̀yin náà ti mọ̀ owó tá a fi máa ń tá a máa ń tì síwájú fi ṣe nǹkan, bóyá nítorí kí wọ́n lè tètè bá wa ṣe ni là ń pè ní ríṣùwà, àbí bóyá nítorí pé tí n bá ti fún wọn lówó yìí, orúkọ mi ọmọ bẹ́nu àwọn tí wọ́n torí kalẹ̀ fún lọ́dọ̀ tiwọn. Ẹ̀rí gbogbo orú àwọn èèyàn tí ń ṣe bẹ́ẹ̀, tá ń ti nǹkan síwájú ná kó tó di pé ihun tá a bùkátà tá a fẹ́ bí ayó bíyá, bóyá ọ̀dọ̀ ìjọba ni, bóyá ọ̀dọ̀ èèyàn lásán aládàáni ni, gbogbo orú ìran tó wù kó jẹ́, ohun tẹ́yìn ó bá ṣe láyé, àfi kéèyàn ṣe mímọ́ lẹ́nu rẹ̀. Torí pé ńgbà tó wá ti owó síwájú fẹ́ni tí ń jẹ́ ọ̀gá wípé kó gba owó yìí kó lè bá òun ṣe ní kíákíá, èyí tó súnmọ́ ni pé ẹ̀tọ́ ẹlẹ́tọ́ ló ń jẹ nì. Ẹni tó ní ipò nì, ó di dandan kí wọ́n fà sẹ́yìn tí wọn ò bá yọ kó ń bẹ̀ yányán. Dandan kí wọ́n fà sẹ́yìn. Ipò tóun fẹ́ lò tẹ́lẹ̀, òun ni wọ́n wà lò. Nígbà tó o ti ń lò bẹ́ẹ̀, gbà pé o ti ń dẹ́ṣẹ̀, o ti kó sínú pápẹ́ Ọlọ́run. Ẹ̀rí agbásí pé wọ́n tiẹ̀ wá yọkò yányán, ẹlòmíì wọn á tiẹ̀ yọkò tí ò tiẹ̀ ní gbọ́ tíráàsì rẹ̀ mọ́, tí ò ní gbórúkọ rẹ̀ mọ́. Wọ́n wá fi wọ́n fi dí i nítorí pé wọ́n ṣe kíni, torí pé wọ́n ti fún wọn lówó ẹ̀yìn, wọ́n ti fún wọn lówó abínú. Ànábì kí aṣọ́lá kó máa lọ́ba, ó jẹ́ mọ̀ pé ẹni tí ń fún yàn lówó ẹ̀yìn àti ẹni tí ń gba owó ẹ̀yìn, arọ́ṣì wal-murtashi, ó ní àwọn méjèèjì ìbínú Ọlọ́run kó máa bá wọn gbé. Lófin ní lánà Rasulullahi sallallahu alayhi wa sallam wa ala alihi wa sallim arọ́ṣì wal-murtashi. Ànábì kí aṣọ́lá kó máa lọ́ba, ó ní ìgbéjìnà Ọlọ́run, ìgbéjìnà sí kẹ́ Ọlọ́run kó máa lọ́ba àwọn méjì kan, ẹni tí ń fún yàn lówó ẹ̀yìn àtẹni tí ń gbà lọ́wọ́ ẹni. Ìwọ tó fún wọn àtẹni tó gbà, àwọn ẹ̀yin méjèèjì náà ní ìkẹ́ Ọlọ́run ó jìnnà sí. Àwọn àfáà míì kan wá lọ lórí pé ad-darura tubihul mahzurat. Ǹjọ́ dá bẹ́ẹ̀ ìpẹ́tọ̀ ó ti wá rí pé ibi tó ń dé yìí Ọ̀lẹ lòun, agbára kan ò sí kọ̀sọ́nà. Tẹni tó fẹ́ bá ọ ṣe nǹkan yìí ti wá dúró pé dandan ni tọ́ ọ bá fi nǹkan kalẹ̀ ò ní rí ṣe, àbí yóò tún kó bá ọ. Then tó bá wá dà bẹ́ẹ̀, tó bá fi owó nìkalẹ̀, ó fi kalẹ̀ lórí àníyàn dáadáa, lórí àníyàn pé èyí tóun ṣe yìí o, òun ò ṣe torí bẹ́ẹ̀, nítorí sàrá lòun fi ṣe. Bó jẹ́ sí pé ó tiẹ̀ tún lámì lọ́dọ̀ àwọn àfáà mi tó sọ pé rárá, kò tiẹ̀ lọ rárá, àfi kí ẹ dúró lórí àníyàn rẹ̀ tẹ́lẹ̀. Nígbà tí kìláàfù ti wà ń bẹ̀, yẹ̀pẹ̀ inú ti wà ń bẹ̀ nì, tó bá wá darú nǹkan bẹ́ẹ̀ wò, àfi kó ṣe kínní, kó tú àníyàn rẹ̀ ṣe lórí ẹ̀ pé òun ò sì lánàá àti ṣe nǹkan báyìí o, kọ́lọ́n ya àforíjì òun, kó sì má jẹ́ ìhun náà ni wàá jẹ́ ọ̀nà tọ́mọ tó ń gbèsè ayé rẹ̀ láti máa fi da nǹkan oní nǹkan rún. O sì gbọ́dọ̀ wá mọ̀ pé bóun bá ti wá gbówó nìkalẹ̀, ẹ̀hẹ́n, wọ́n yọ ẹni tó ń kó láyè, wọ́n yọ kó nípò tí wọ́n gborúkọ tòun síbẹ̀ kó wá ṣerú nǹkan bẹ́ẹ̀. Tó bá dánwò, èyí burú já ìwájú Ọlọ́run. Oní ìwà jàǹbá lòun gbà ní ọ̀rí kọ́lọ́n kó dákun, ọlọ́mọ sàṣàlékún hìdáyà ẹnì kọ̀ọ̀kan wa. Torí bẹ́ẹ̀ ni pé ìpele lẹ́ẹ̀kejì ń bẹ̀, òun ni pé ká máa ṣe kíni, ká máa gbé owó èrú kalẹ̀ nítorí àtirípò lọ́dọ̀ èèyàn, àbí torí pé wọ́n lè bá ọ ṣe nǹkan náà ní kíákíá. Bákan náà, èyí tó tún wá tẹ̀lé rẹ̀ nínú ọ̀nà tá ń gbà jẹ́wọ́ ara wa lọ́nà tí ó da, òun náà ni ká máa wá jí nǹkan gbé, kéèyàn máa jalè, asárùkọ. Èyí ń pọ́nbélé ní gbogbo àti mọ̀ pé èèwọ̀ ni Ọlọ́run ṣe ìhùn léèwọ̀, torí pé kò lẹ́yìn tó dáa, ẹ̀yìn tó burú jáì lóní. Àwa ní máa jalè, àwa ní máa jí nǹkan oní nǹkan ká fi máa tọ́ra wa, Kẹ́mi wa gùn, kálàáfíà wa wà, kọ́kàn balẹ̀, kò ní ṣẹlẹ̀ bẹ́ẹ̀. Àwa ní máa gbé nǹkan oní nǹkan ká máa fi tọ́ wọn ọmọ wa ní gbogbo ìgbà, ká sọ pé àwọn ọmọ náà wọ́n ó yè níyè tó dáa, àbí pé wọ́n wà lálùbáríkà láà, kò ní rí bẹ́ẹ̀. Gbogbo àná àṣà ìmọ̀ ẹ̀gbọ́n tí Ọlọ́run ọba sọ lórí ọ̀rọ̀ kájí nǹkan gbé, asáríkù òní wasáríkù wasáríkọ́ faqta'u aydiyahuma jazaa'a bima kasaba nakala min Allah wallahu azizun hakim. Láti pé òfin Ọlọ́run lórí olè a lè lò lọ́dọ̀ wa, Ọlọ́run ó lò, Ọlọ́run ó lò fún gbogbo ẹni tí ń jí nǹkan gbé tí fi ń túnlé rẹ̀ ṣe, Ọlọ́run ó lò fún. Wọ́n sí pé àwa ò lè lò, Ọlọ́run tó láyé, tó ní ọ́, tó lẹ́ni tó gbé nǹkan rẹ̀ yóò lò lórí rẹ̀. Ànábì Muhammad sallallahu alayhi wa sallam ó la'ana Allahu sariqa, ó ti bẹ̀ láti bẹ̀, ó ní ibi Ọlọ́run, ìgbéjìnà sí kí Ọlọ́run kó máa bá ẹni tí ń pa wọ́lẹ̀, kọ́dà kó jẹ́ nǹkan kínkínní kan ló jí tí ò tó nǹkan kan, Ànábì ní kó máa bá ẹni tí ń pa wọ́lẹ̀. Then a gbọ́dọ̀ gbìyànjú láti kékeré lára àwọn ọmọ wa láti máa pè wọ́n ṣàkíyèsí, mọ́kànwọ́ sí nǹkan oní nǹkan, èyí tí ń bá fún ọ náà ní kó tó ọ, torí pé ibi tí mo ń parí sí kì í ṣàyè tó wà dáadáa. Lára ọ̀nà tá ń gbà jẹ owó èrú lọ́dọ̀ ara wa, òun náà ni pé alghasbu walghasbu, òun ni pé káfagbára já nǹkan gbà lọ́dọ̀ èèyàn, nítorí pé mo lágbára, èmi ní agbára, àbí torí pé bàbá mi adẹ́jọ́ ni, àbí torí pé àbúrò ìyá mi èèyàn pàtàkì ní nínú ìlú, mẹ́rin ni, ṣebí sẹ́yà ni, ṣebí dèpítẹ́ ni, ń wà lo fọ́sùn ni, ń lo agbára ni láti fi gba nǹkan oní nǹkan. Bákan náà a máa bá lọ́dọ̀ onímọ̀ míì náà, nígbà tó wá kó sínú tí ọ̀dà, ó ti fọkàn balẹ̀ lórí ìmọ̀ rẹ̀, ọmọ bí ó ṣe yí ìgbà, ó mètè tí ń bẹnu ẹ̀ tí ó fi yí. Àbí àwọn ẹlòmíì náà tí ń pé tariqatu shaytaniyya, àwọn tí wọ́n tẹ́lẹ̀, ihun táwọn ń ṣe láyé òun náà ni pé ká máa gba ọ̀nà àṣírí bí ọ̀nà ògùn, ọ̀nà àwọn nǹkan dúdú tó le kankan kan ní láti máa fi gba nǹkan oní nǹkan, bí kí wọ́n rí nǹkan mọ́lẹ̀ lóko olóko, bí kí wọ́n lọ fọ́n nǹkan sóko olóko kókó nílé di tiwọn. Gbogbo àwọn ìṣesí nì wọn là ń pè ní al-ghasbu. Ànábì lé wa sákò lórí rẹ̀, kọ́dà Ọlọ́run tó ní wá pàápàá ó lé wa sákò ń bẹ̀. Òní yá ayyuhal ladhina amanu la ta'kulu amwalakum bainakum bil batil illa an takuna tijaratan an taradin minkum. Gbogbo lẹ́yìn ní ìbẹ́nu kíni o, ìbẹ́nu ìmọ̀ jẹ owó èèyàn gba ọ̀nà ìrú. Ìmọ̀ ṣẹlẹ̀ bẹ́ẹ̀ lọ́dọ̀ àwọn ẹlòmíì tí wọ́n á gbóko fi, wọ́n á foko háyà, wọ́n á gbé oko fúnyàn fi sọfà fólúwa rẹ̀. Ẹni tí wọ́n foko sọfà fún pẹ́sẹ́ pé èyí wọn náà nínú ẹ̀sìn, nínú òfin ẹ̀sìn kò bójúmu. Abala mi ọ̀tọ̀ ní àlàyé eléyìí nì, ìgbé oko sọfà lọ béèrè náà, ǹjọ́ dáa bẹ́ẹ̀, kí laburú ti ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Ńgbà tó gbé kalẹ̀ fún wọn tábùsẹ̀, wọ́n á lọ rí nǹkan síbẹ̀ àbí wọ́n lọ da nǹkan síbẹ̀, kókó ni kó lè di tẹni tó gba oko lọ́dọ̀ rẹ̀. Gbogbo orú ìṣe síbẹ̀ Islam ò farama, ìmọ̀ kó báyàn láyé àtàlkìyàmà. Kọ́lọ́n kó dákun, ọlọ́mọ sàṣàlékún hìdáyà ní kọ̀ọ̀kan wa, wọlá ìpè méjì Ọlọ́run, la ilaha illallah. Gbogbo àwa tá ń serú nǹkan bẹ́ẹ̀, ẹ̀já lọ túbá. Allah ń bọ̀ wá. Wa sallallahu ala sayyidina Muhammad wa ala alihi wa sahbihi ajma'in.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tan ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV.
Ìmọ́lẹ̀ nínú sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
Alhamdulillah, wassalatu wassalam ala rasulillah. Lẹ́ẹ̀kan sí akírawa lórí àlàyé tí a bá ń bọ̀ wáyìí. Èyí tó ṣe pàtàkì ń bẹ ni pé Ọlọ́run kó sì wá lẹ́ni tí ó mọ̀ wípé ọ̀rọ̀ Ọlọ́run lè yí kìí ṣe ebú. Bá sì ń bọ́ọ̀lẹ̀ kí lákìtìyàn wa àti gbìyànjú wa, òun náà ni pé ká gbọ́ láti máa mú un lò, òun ló ṣe pàtàkì lọ́dọ̀ wa. Ká lọ mọ̀ bẹ́ẹ̀ náà ló fi dáa jù. Wọ́n yà sí pé a máa kà sí wípé bóyá àbí à ń búra wa àbí à ń sọ̀rọ̀ tí ò dáa síra wa. Torí pé wáàsí tòní èyí tó pọ̀ jù lọ́dọ̀ àwọn èèyàn ni pé tí wọ́n bá ń gbọ́ wáàsí lẹ́nìí, wọ́n á máa kakún pé bóyá yìí bú ni àbí wọ́n ń sọ̀rọ̀ tí ò dáa sí wọn. Bí wọ́n ti máa kakún náà nù ni. Èyí tí a bá ń bọ̀ wá nínú ọ̀rọ̀ òun náà ni pé níbi ìmọ̀ jí nǹkan oní nǹkan gbà, èyí tó wá pọ̀ jù lọ́dọ̀ wa ni pé ká gbalẹ̀ onílẹ̀, èyí ló wá pọ̀ jù lénìí lọ́dọ̀ wa. Ká gbalẹ̀ onílẹ̀, ká sọ nǹkan oní nǹkan ká sọ di tiwa, òun là ń pè ní gásù lẹ́ẹ̀kan ni. Ẹ dákun, ẹ jẹ́ á jìnnà sí i, torí ànábì lé wa sá lórí ẹ̀, ó sì lé lórí ẹ̀ gidi gan tí ì ṣe díẹ̀ pé aburú rẹ̀ láyé yìí ó ní agbára lálkìyàmà. Wọ́n ní man akhadha minal ardi shay'an bighayri haqqihi khusifa bihi yawmal qiyamati ila sab'i ardin. Bẹ́ẹ̀ bá dán wò tó bá gbé ilẹ̀ onílẹ̀, kọ́dà wọ́n ní tó bá pé pèǹpé àtẹwọ́ nìkan náà ló gbé, wọ́n ní wọ́n wá gbogbo ilẹ̀ náà méjèèje, wọ́n wá títí lọ kan lẹ̀ bẹ́ẹ̀, wọ́n wá fi ṣéènì sí i, wọ́n wá kí sólú ẹ̀ lọ́rùn lọ́jọ́ gbé dàlkìyàmà. Àwọn orí nǹkan àbí wọ́n kó gbogbo ẹ̀ bẹ́ẹ̀ ni wọ́n máa fi lọ̀ ọ́ lára lọ́jọ́ gbé dàlkìyàmà látara ohun tí ó ṣe nì. Orí ewu tí ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ká má wá sọ ilé ayé yìí. Ẹ lọ́ọ́ wò tán àwọn ẹni tí wọ́n gbé nǹkan oní nǹkan lánàá tí wọ́n lò fúnra ara wọn. Ẹ lọ́ọ́ béèrè ìtàn àwọn ẹni tí wọ́n filẹ̀ onílẹ̀ tọmọ wọn. Ẹ lọ́ọ́ béèrè báyìí wọ́n ti rí. Ẹ wá wo ẹ̀yìn wọn bẹ́yìn wọ́n ti wàgbà, ẹ̀yìn wọn ò ní í dáa torí àbòsí ni, ntí ọ̀dá ni. Inna Allaha labil mirsad. Ọlọ́run lóhun ní gọ̀dẹ̀ wá, òun retí wa, kò síbi tá a fẹ́ jáde sí tó gbangba wájú Ọlọ́run lọ. Kò sí ohun tá a fẹ́ fáwọn ọmọ wa tí ìsepọ̀ Ọlọ́run ni ó ṣe. Kò sí ohun tá a fẹ́ fúnra wa náà tí ìsepọ̀ Ọlọ́run ni ó ṣe. Ọlọ́run náà tó fẹ́ wá ṣe yìí, tí ó bá wá ṣe yìí, òun náà láti wá ń kìka sójú fún, òun náà láti wá ń kó ọ̀rọ̀ rẹ̀ dànù, òun náà láti wá sọ pé a fẹ́ gba tiẹ̀ nígbà tó ṣàlàyé fún wa, a kọ̀ sí àgbọ̀nràn. Ẹ dákun, ẹ jẹ́ á padà sọ́dọ̀ Ọlọ́run, ẹ jẹ́ á gbìyànjú láti máa tẹ̀lé òfin Ọlọ́run. Ọlọ́run mọ́sá pín kọ̀ọ̀kan wa lọ́wọ́. Bákan náà, lára ọ̀nà táwọn èèyàn ń gbà fi jẹ́wọ́ wọn, fi jẹ́wọ́ olówó, fi jẹ́wọ́ àwọn èèyàn gbọ̀nà ẹ̀rú, òun náà ni algishu, algishu fil muamalat at-tijariya. Ẹ̀rí, wọ́n á máa gbọ̀nà ẹ̀rú, wọ́n á máa jí nǹkan gbé, ń ta wọn sí tìrìṣẹ́rì, wọ́n á ro irọ́ papọ̀ mọ́ òótọ́, wọ́n á dàrú papọ̀ mọ́ra wọn nítorí àti gba nǹkan oní nǹkan. Bákan náà, Ànábì wa Muhammad kí àtọ́lá kúmọ́ lọ́ba, marra ala sabrati ta'amin fa adkhala yadahu fiha fanalati asabi'ahu balalan faqala ma hadha ya sahiba at-ta'am qala asabatuhu as-sama ya Rasulallah afala ja'altahu fawqa ta'amihi kay yarahu nas man gasha falaysa minna man gashana falaysa minna man gasha falaysa minna. Ànábì kí àtọ́lá kúmọ́ lọ́ba, wọ́n ní kọjá lọ láàrin àwọn oúnjẹ kan tí wọ́n tò kalẹ̀, bí àwọn èèfù ọkà nì, àwọn nǹkan bẹ́ẹ̀ bẹ́ẹ̀, bí èèfù tí èlùbọ́ àbí tọ́ka àgbàdo bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ tí wọ́n tò kalẹ̀, ẹni tí ń ta nǹkan rẹ̀. Nígbà táwọn bí wá wò ó ti wá kẹ́fíìsì pé bóun ti rí kinní yìí, ó súnmọ́ kó lámì kan sálẹ̀. Ànábì kí àtọ́lá kúmọ́ lọ́ba, adkhala yadahu fihi, ó wá kí ọwọ́ rẹ̀ sínú ẹ̀. Nígbà tó kọ́ sínú ẹ̀, wá yíyọ tí ó yọ ọwọ́ náà báyìí, ó sáré pé àwọn ìfú yìí ó so mọ́ òun lọ́wọ́, ó pàdé omi nísàlẹ̀ rẹ̀ lọ́hùn tí àwọn ìfú míì ti tutù ń bẹ̀. Ó wá yọ ọwọ́ náà jáde. Nígbà táwọn bí yọ jáde báyìí, ẹ̀gbọ́n tó sọ, ó sọ fẹ́ni tí ń tajà ní, ó ní à kí ló dé? Afala ja'altahu fawqa ta'am, èyí ti rí ìsàlẹ̀ kíní ẹ̀ ó tutù nígbà tó ń kọ́wọ́ sínú ẹ̀, Ó ní à òjò ní, òjò ló pa tẹ́lẹ̀. Nígbà tó ń pàtẹ níje èlò, òjò náà fún díẹ̀, òun lọ fọ́n sí lórí. Ìgbà tó ti wá rí bẹ́ẹ̀, ànábì kí àtìlẹ̀kùn mọ́ lọ́ba, ó ní òjò tó fọ́n sí lórí yẹn, nítorí kó ṣe ni pé ibi tójò panú ẹ̀, òun ló yẹ kó gbé sókè, kẹ́ni tó fẹ́ rà á kó lè rí dáadáa pé kíní tó ń fẹ́ rà yìí, ó ti lámì kan, tó bá dọ́gba fún yóò rà, tí ò bá dọ́gba fún yóò fílẹ̀ yọ máa lọ. Ó ti wá ṣe gíṣùn bẹ́ẹ̀ ni, ó gbé yìí tó tutù ni, ó gbé sísàlẹ̀, ó wá gbé yìí tó gbẹ ni, ó fún sókè. Ànábì kọ̀ fúnlẹ̀ kan náà sallallahu alaihi wasallam. Wọn náà wo ìyá ọlọ́jà, wọn náà wo bàbá tí ń ta nǹkan, ẹ wo ọ̀nà oríṣiríṣi táwa náà ń gbà ṣèrú nídìí iṣẹ́ wa. Ẹ wo nǹkan tá à ń ṣe lóríṣiríṣi. Àwọn àgbàdo tó ti bàjẹ́, àmọ́ tá a fi ń tagbà, àwọn nǹkan tí ọ̀dà tí ọ̀dà, kọ́dà àwọn aṣọ míì. Omi rántí ìtàn kan, arákùnrin kan oníṣòwò ni, ó fẹ́ jáde lọ, ó fi ọmọ ọ̀dọ̀ rẹ̀ sí di igbá rẹ̀, ó ní kó mọ báwọn ta. Nígbà tí wọ́n fẹ́ ra nǹkan, Yẹhudi kan wá fẹ́ ra nǹkan lọ́dọ̀ ọmọ ọ̀dọ̀ yìí. Nígbà tó débẹ̀, wá ní òun fẹ́ ra aṣọ yìí. Ọmọ ọ̀dọ̀ yìí sì mọ̀ pé aṣọ ni ó lámì, wá dágbọ́n tì í fún, ó tì í fún Yẹhudi pé tọ̀ òun ta fún, ó sáà ta fún Yẹhudi bára kíní ọba lọ. Nígbà lọ tán, ẹni tó ní ọjà yìí wá padà dé láti ìrìn àjò rẹ̀. Nígbà tó dé, ó wá bá owó lẹ̀. Ọmọ ọ̀dọ̀ wa ní à ti tajà yìí, aṣọ tó lámì yìí mo ti rí ta, mo ti ta ọ ta fún ta ni? Oní Yẹhudi lòun ta fún. Mùsùlùmí sì ni arákùnrin ti bí nì, ó ní Yẹhudi lòun ta fún, Yẹhudi ló ta fún. A kì í ṣe pé ńgbà tí wọ́n jẹ́ Yẹhudi láàmú èèyàn wọn jẹ àbí láàmú ṣàbòsí, kò rí bẹ́ẹ̀. Ń tó ṣe yọ̀ dáa, aṣọ tó ta yẹn, aṣọ tó lámì ni, ó gbọ́dọ̀ ta. Ó sáré gbà lọ́wọ́ rẹ̀, ó bá gbo Yẹhudi, ó gbó lọ, ó béèrè pé báwo ló rìn gbà. Ọmọ ọ̀dọ̀ wa ṣàlàyé fún pé bó ti lọ, bó ti lọ, bó ti lọ gbà ní. Wá gbìyànjú, ó ṣàwá káàkiri káàkiri, kò rí, ó tún padà wá. Nígbà tó di pé Yẹhudi yẹn padà wá dé, isa ṣe wá di títí ó fi wá mọ bí tí Yẹhudi yẹn ń gbé. Ó padà gbé aṣọ, ó padà gbé owó náà lọ fún. Ó ní má bínú, aṣọ tí wọ́n tà fún wa, aṣọ tí ò dáa ni, ó ti lámì, kì í ṣe ohun tó fẹ́ rà, má bínú, gbawó rẹ̀ so gbọ́. Ó wá sípẹ̀ fún, ó bẹ́ẹ̀. Yẹhudi wá bí pé irú èèyàn wo ni wọ́ tó ti wá ta nǹkan fún mi tí mo ti gbé wálé, ó dáa kò dáa, mo ti rà bẹ́ẹ̀. Ó ní ara o, ẹ̀sìn tòun ò kọ́ òun bẹ́ẹ̀. Nígbà tó ń ka Alukurani, òun ò bá pàdé bẹ́ẹ̀ nú Alukurani. Nígbà tó ń ka síra nabi wa Muhammad sallallahu alayhi wa sallam, òun ò bá pàdé bẹ́ẹ̀ nú síra nabi wa Muhammad. Kásẹ̀ mímọ́ ìdí ohun tá a bá ń bẹ, ohun tó ń bá pàdé náà nù ni. Wọn látara bẹ́ẹ̀, Yahudi tá a wí yìí, istaslama wa atanaqa Islam, ó gbà fọlọ́hun, ó sì wọnú ẹ̀sìn Islam. Ẹ̀rí wà tó fi pin hàn sẹ́sìn, ẹ̀rí wà tó fi pin hàn sẹ́sìn. Àwa ń kọ́ níbi irú wa bẹ́ẹ̀ níbi ọjà wa, níbi nǹkan wa, àwa ń kọ́ níbi irú wa bẹ́ẹ̀ nílé wa, láwùjọ tá a bá ń bẹ. Ẹjẹ́ á fi wà rè, ká fi wà dáadáa fi pa àwọn yẹn sínú ẹ̀sìn náà ní fi ṣe pàtàkì jù. Tó bẹ́ẹ̀ ni pé ẹ má jẹ́ á fi gíṣù tìrìṣẹ́rí, ẹ má jẹ́ á fi lu ayé wa. Ohun tí ò dáa ni tí Ìsìlámù lé wa sákòó díẹ̀, ẹjẹ́ á jìnnà sí i. Ọlọ́run kó dákun kó sàlékún hidaya nìkọ̀ọ̀kan wa. Bákan náà, nínú nǹkan míì tí wọ́n tún máa ń sábà tá a máa ń rí àyè fi jẹ owó ara wa níjẹkújẹ, òun náà ní pé kí ni o, alhalfu wamalhalf, òun náà ní ìbúra rọ́. Ìbúra kan ní yangamisuka fi nari yawmal kiyama, ìbúra tí ó tẹ̀ ọ́ rì sínú náà jahannama lọ́jọ́ gbé dal kiyama. Òun ni Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam sọ wáyé pé ó ní iyyakum wa kathratal halif, iyyakum wa kathratal half fil bay fa innahu yunafiq thumma yumhaq sallallahu alayhi wa sallam. Ànábì kí àtúnlá kúmọ́ lọ́ba, ó ní ẹ ṣọ́ra o, ẹ jìnnà sí ìmọ̀ búra púpọ̀ níbi òwò láti ta nǹkan. Ẹ ṣọ́ra níbi àti ta nǹkan níbi ìmọ̀ búra. Tá a bá sì wọlé ní a rí pé ọ̀pọ̀lọpọ̀ àwa oníṣòwò ta nǹkan ta nǹkan, èyí tó pọ̀ jù nínú wa ìbúra la máa ń gbé síwájú. Ṣàṣánú àwọn èèyàn lẹ́ẹ̀bá sí tí ò ní búra. Unasun wọ́n á máa yahlifuna kadhiban, wọ́n máa búra rọ́ nídìí òwò wọn, níbi ọjà wọn tí wọ́n bá ń tà. Bíi pé iye tí wọ́n fi rà kọ́ ni wọ́n búra lórí ẹ̀. Yóò máa ní wàláhì pé nǹkan ló ń fẹ́ jẹ́ ń bẹ̀. Ẹ̀rí tó ti jẹ́ ọ̀pọ̀lọpọ̀ èrè nú ẹ̀, yóò máa wá búra lórí bẹ́ẹ̀. Bó bá tiẹ̀ tún jèrè tó pọ̀ ń bẹ̀, èyí tí tó mọ̀ wá búra lórí irọ́. Ẹlòmíì nǹkan àtijẹ́ ẹ̀rín ló fẹ́ ta o, yóò ní ẹ má bínú, àná ni wọ́n kó dé, àná ni mo rà, àná ni mo ṣe, àná mo ṣe, pàtẹ́ tàná ni, sọ́yìn tàná ni. Ẹ dákun, tẹ́ bá wò ó dáadáa, ẹ rí i pé pàtẹ́ yẹn ó tó bí ọ̀sẹ̀ kan, ó sì fẹ́ ta lórí bẹ́ẹ̀.
Ẹ̀rí nítorí owó yóò máa búra lórí rẹ̀. Ẹ dákun, Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ó lé wa sáko ń bẹ̀, ó ní máa parẹ́ àlùbáríkà kó nù nǹkan ni, yóò ba owó olúwa rẹ̀, yóò bà á jẹ́. Torí wọn tá ń pè ní àlùbáríkà láyé ń sọ̀rọ̀ nù, ọmọ ogun kan ni nínú ẹrú èèyàn. Bó bá tán kò ń bẹ̀ yányán, kò sí ohun tó lé ní o, nǹkan náà ti bàjẹ́ náà nù ni. Torí pé nǹkan náà ò ní dáa sí, bẹ́ẹ̀ sì ni kò ní pọ̀ sí. Lóògbà tó bá ní nǹkan tí ò bá dáa sí, tí ò sì pọ̀ sí, yóò máa wá dínkù náà, dáadáa rẹ̀ yóò máa dínkù nìní, yóò máa ku aburú nìkan lára nǹkan bẹ́ẹ̀. Torí bẹ́ẹ̀ ni pé kì í ṣèwà tí a máa bá pàdé lọ́dọ̀ ọmọ Ádámà, lọ́dọ̀ mùsùlùmí. A gbọ́dọ̀ máa bá ìwà ìmáa búra ní a gbọ́dọ̀. Kódà abadébi pé ẹlòmíì tí ò jẹ́ mùsùlùmí ni yóò máa ní wàláhì, wàlá ya'rifu ma'na wàláhì, tí ó sì mọ̀túmọ̀ rẹ̀, yóò máa ní wàláhì. Gbogbo èèyàn wá sọ yìí wàláhì ni a wá sọ di mindil tá a mọ̀ sí mushua ń ta wá sọ dà lẹ́nìí ni ó wá di pápá lọ́dọ̀ àwọn ẹlòmíì. Bó bá fẹ́ ta bíkì yóò sọ wàláhì, fẹ́ ta kàyé yóò sọ wàláhì, gbogbo tó bá fẹ́ ta yányán yóò pe wàláhì síwájú. Ẹ̀rí ó jẹ́ nǹkan tí ọ̀dà tí máa ń palẹ̀ owó mọ́, tí máa ń ba owó jẹ́, tí máa ń ba àlùbáríkà jẹ́ lára ohun tí ẹ̀ bá gbé kalẹ̀, ká jìnnà sí i. Bákan náà ní ọ̀nà tí a tún máa ń gbà fi jẹ́wọ́ àwọn èèyàn lẹ́nìí, Al-Qur'an: a'udhu billahi minash shaitani rajim, ya ayyuhal ladhina amanu innamal khamru wal maisir wal ansabu wal azlam rijsun min amali Shaitan fajtanibuhu la'allakum tuflihun. Òun náà ní ọ̀nà ìmáa ṣe owó àwọn nǹkan tá a mọ̀ sí mukhaddarat, àwọn nǹkan tó le tó le bí ọtí, bí igbó, lóríṣiríṣi àwọn nǹkan míì tá ń tà, tá a fi ń jẹ́wọ́ àwọn èèyàn lérù, tá a fi ń bà wọ́n lálàáfíà jẹ́, à ń bà wọ́n làákàyè jẹ́, à ń bà wọ́n lára jẹ́. Bá a ti ń bàyàn jẹ́ lóhun nìkan náà là ń bà àwùjọ jẹ́. Torí pé àfàìjẹrú nǹkan bẹ́ẹ̀ náà là ìdàwùjọ rú, àfàìmúrú nǹkan bẹ́ẹ̀ náà là ìdàwùjọ rú. Tánàbí Muhammad sì kọ̀ fún wa sallallahu alaihi wasallam, ó ní kì í sọ̀nà tó dáa. Bákan náà Ọlọ́run ọba tó lára ga jùlọ, ó ní òun pé gbogbo àwa tá a jẹ́ olùgbàgbọ́ òdodo, ó ní innamal khamru, ẹ̀rí ọtí mímu ni, wal maisir, àti káta tẹ́tẹ́, gbogbo àwọn nǹkan bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, ìwà òòṣà, ká máa wá jẹ owó òòṣà àbí ká máa jẹ nǹkan, gbogbo àwọn nǹkan tí ò dá ní, ó ní iṣẹ́ ìṣù ni o, iṣẹ́ ṣàìtọ́nù ni o. Ẹ jẹ́ á jìnnà sí, ẹ má jẹ́ á súnmọ́ gbogbo àwọn ọ̀nà bẹ́ẹ̀, ẹ má jẹ́ á súnmọ́. Al-Qur'an ló sọ bẹ́ẹ̀ fún wa, ó ní ká jìnnà sí àwọn ìwà bẹ́ẹ̀. Ẹlòmíì lẹ́nìí oko tẹ́tẹ́ lẹ́tì máa ba àdánwò tó tiẹ̀ wá gbayé, tẹ́tẹ́ wá jẹ́ tẹ́tẹ́ oríṣiríṣi, èyí tó pamọ́, èyí tó hàn. Àwọn míì ń bẹ inú pọ̀tábì láti mọ tẹ́lẹ̀ yìí nì, àwọn eléyìí pọ̀ lọ jàrá tí ò ló ń kà. Ká máa wá sọ ti àwọn àgbàlagbà tí wọ́n ń pè ní bàbá Ìjẹ̀bú nì, ìwà kò síbi tẹ́ àti rí bẹ́ẹ̀, dọ́nú gbọ́ ẹ̀bà ń bẹ̀, bẹ́ẹ̀ dáàrin ìlú ẹ̀bà ń bẹ̀, bẹ́ẹ̀ dọ́jà ẹ̀bà ń bẹ̀. Ẹ̀rú tí ṣètọ́nu sọ aburú dà, ṣètọ́nu fún aburú ká gbogbo lẹ̀, bó ti fọn kánú lé bẹ́ẹ̀ náà ló wà lọ́jà, bẹ́ẹ̀ náà ló wà lódò, kò síbi tí ṣètọ́nu fún aburú ìdé. Ihun tí Islam kọ̀ fún wa ni àyí bá mùsùlùmí síbi ìmọ̀ ta tẹ́tẹ́, ìjẹ́wọ́ olówó ni. Nígbà tó fi pọ́n mẹ́rin ta tó wá jẹ́ mílíọ̀n kan, wọ́n náà wòye tó lé lórí mílíọ̀n kan. Bẹ́ẹ̀ náà sì ní ẹlòmíì yóò sì máa ta láì mọye ọdún tí ò ní jẹ́ nǹkan kan nì. Gbogbo owó tó ń wá ta nì wọ́n lọ kó fẹ́ lòmíì lọ́hùn lọ́hùn. Ọ̀rí pé ọ̀nà ìrú ni à ń jẹ́wọ́ ara gbọ̀nà ìrú, à ń pọ́nra wa lójú. Ẹlòmíì ti talẹ̀ nítorí tẹ́tẹ́, ẹlòmíì talé nítorí àta tẹ́tẹ́, ẹlòmíì ta mọ́tò torí tẹ́tẹ́ rẹ̀, ẹlòmíì ta aṣọ ara rẹ̀, ẹlòmíì ta bàtà ara rẹ̀. Àwọn ọmọ ń jí owó ìyá wọn fi lọ ta tẹ́tẹ́, wọ́n ń jí owó bàbá wọn fi lọ ta tẹ́tẹ́, lóríṣiríṣi àwọn ọ̀nà tí ò dání. Islam ní ká jìnnà sí i, torí pé gbogbo àwọn ọ̀nà ni ìmọ̀ jẹ owó gbọ̀nà ìrú, gbogbo àwọn ọ̀nà yìí jẹ́. Islam lè wá sáko ńbẹ̀, ọlọ́mọsá kó ẹnì kọ̀ọ̀kan wa lọ́wọ́. Bákan náà nínú àwọn nǹkan tí ọ̀nà tá a máa ń gbà jẹ owó ara wa pẹ̀lú ọ̀nà ìrú lọ́nà tí ò dání, òun náà ni at-tatfif fil kayl wal mizan. Qala Allahu ta'ala wailu lil mutaffifin. Ẹ̀rí Ọlọ́run, ọ̀nà tá a máa ń gbà jẹ owó ara wa lọ́nà ìrú, òun náà ni pé ká máa dín nǹkan táwọn ká dín kù. Nígbà tí n bá fẹ́ lọ rà nísìn, ń rà lójú owó, ń tún fọwọ́ sí wọ́n wọ́n dáadáa yóò pọ̀. Àmọ́ nígbà tí n bá fẹ́ wá ta, èmi máa wá dín kù, ń dín kù, ìní ta bí mo ti rà kọ́ mo fẹ́ ta, ń gé kù. Báṣọ náà ló ń ta ní iye máìlì tó iye mẹ́tìrì tó fẹ́ wọ̀n ọ̀tọ̀, ó wá yọ máìlì, ó yọ máìlì kankan ń bẹ̀ nítorí kó lè pé ọ. Islam ò faramọ́, ó kọ̀ fún wa lórí nǹkan bẹ́ẹ̀. Ó ní wailul mutaffifin alladhina iza kitaluhu ala nnasi yastawfun. Wọ́n tẹ́sí pé má bá fẹ́ wá ṣe kí ni o, bá fẹ́ wá wọ̀n lọ́dọ̀ àwọn èèyàn, wọ́n wọ̀n yóò pé dáadáa lọ́dọ̀ àwọn èèyàn.
Wa idha kaluhum aw wazanuhum yukhsirun. Nígbà tí wọ́n bá wọn fáwọn èèyàn, yukhsiruna, wọ́n ó dín ikù. Gbórúfẹ́ àwọn èèyàn bẹ́ẹ̀, ẹni òfò ni wọ́n o, ẹni òfò ni wọ́n o. Ọjà òfò náà ni wọ́n ń tà, òwò òfò náà ni wọ́n sì ń ṣe. Ànábì jẹ́ àmọ̀ wípé ohun tí ó dáa ni ká padà kó ń bẹ̀, nítorí ọjọ́ ayé wa àtọ̀lá wa àti ohun tá à ń kójọ kó lè wà dáadáa. Ọlọ́run kó dákun, Ọlọ́run kó sàlékún ìdáyà nìkọ̀ọ̀kan wa. Bákan náà ní ọ̀nà táwọn tó máa ń gbà jẹ owó olówó lọ́nà tí ó dáa. Ẹ̀rí Ọlọ́run ní innal ladhina yakuluna amwalal yatama zulman innama yakuluna fi butunihim nara wa sayaslawna sa'ira. Ọlọ́run ní àwọn tí wọ́n ń jẹ́wọ́ ọmọ òrukàn, ìwọ̀n wá pọ̀ jàrá láì mọye, ó wà láàrin àwọn afá. Àmọ́ pọ̀lọpọ̀ náà àwọn afá tí wọ́n fi owó ọmọ òrukàn fi ṣe pápánu, ẹ dákun, bẹ́ẹ̀ bá mọ̀ nínú ẹ báyìí wọ́n ti lọ gbà. Ó wá ṣẹlẹ̀ pé ọ̀pọ̀lọpọ̀ afá míì lé ní wọn a máa sáfọ́ ọmọ òrukàn, wọ́n máa sáfọ́ àwọn owó wọn ńgbà tí wọ́n ti rí àwọn ìsíwájú tàná tí wọ́n gbarú ọ̀nà bẹ́ẹ̀ ibi tí wọ́n parí ẹ̀ sí, èyí náà wá ń lé àwọn náà sákò ń bẹ̀ lẹ́nìí. Bẹ́ẹ̀ kẹ̀dẹ̀rẹ́ àtúrí àwọn afá míì náà táwọn náà jigiri sórí ẹ̀ pé ah, èyí ti rí àwọn òjẹ́wó kan, àwọn òjẹ́wó kan, ṣùgbọ́n nínú ọkàn ara wọn, wọn ò ṣàìmọ̀ pé àwọn ń jẹ́wọ́ ọmọ òrukàn. Irú àwọn eléyìí ni apèyìn torí Ọlọ́run, a sì bẹ̀yìn, ẹ dákun, ẹ gbìyànjú, ẹ ṣe déédé. Kì í ṣe pé ká má ní ọmọ òrukàn lọ́dọ̀, àá ní lọ́dọ̀, àmọ́ bá ti lò wọ́n gbà, ẹ kẹ́kọ̀ọ́ ń pa rẹ̀, ẹ jẹ́ ká Al-Qur'ani tọ́ yín tọ́ ń pa rẹ̀ dáadáa, kí Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam síra rẹ̀, hadisi anabi kó tó wa tọ́ ń pa rẹ̀ dáadáa, ká padà níbi ìfẹ́ inú, ká padà níbi ojú kòkòrò tí máa ń tarí wa lọ síbẹ̀, ẹ jẹ́ á jìnnà sí, torí pé ìmọ̀ wa jẹ owó ọmọ òrukàn ni, èèyàn ń jẹ owó gba ọ̀nà èrú ni. Tọ́lọ́run sì lérí bẹ́ẹ̀ pé innal ladhina yakuluna amwalal yatama, Ọlọ́run ní dájúdájú ní pàápàá jùlọ àwọn tí ń jẹ́wọ́ ọmọ òrukàn zulman, níjẹ tàbòsí ni wọ́n fi ń jẹ́, innama yakuluna fi butunihim nara, Ọlọ́run ní iná ni wọ́n ń jẹ síkùn wọn o, wọ́n máa jẹ náà síkùn láyé yìí, lálkìyàmà wọ́n tún jẹ náà síkùn lálkìyàmà, wa sayaslawna sa'ira, torí pé wọ́n padà wọnú ná, nígbà wọn bá wọná tán bùṣe, kò sí ohun tí wọ́n máa jẹ nínú ju náà ni wọ́n tún máa jẹ lọ, bí náà ti máa jó wọn lára, bẹ́ẹ̀ náà lèyí tí wọ́n jẹ síkùn ni ó tún máa jó wọn nínú okùn. Torí bẹ́ẹ̀ ni pé ẹja jìnnà sí ní tí ọ̀dá ni. Lára àwọn nǹkan míì náà inú tí ọ̀nà tá a tún gbà jẹ owó ara wa lọ́nà tí ọ̀dá, òun náà ni ọ̀nà pé ká máa kéèyàn ṣiṣẹ́ fún wa. Àwọn òṣìṣẹ́ tá a gbà, a fẹ́ fún wọn lówó, a fẹ́ fún àwọn òṣìṣẹ́ lówó, ó ti wá parí iṣẹ́ rẹ̀, kí n fún un lówó lásìkò ló fi ń dáa jù. Wọ́n jẹ́ àmọ̀ bẹ́ẹ̀ pé kó tó di pé ẹ̀jẹ̀ ẹni oògùn ẹni tó ṣiṣẹ́ fún wa kó di pé yóò gbẹmọ lára ní ká ṣe kíni, ká ti fún lówó rẹ̀. Ìjọ tó ṣiṣẹ́ fún wa, ẹjẹ́ á fún lówó nì. Tó o bá wá ní pé o fẹ́ fún jọ́ nì, ṣàdéhùn fún kó o sì mú àdéhùn náà ṣẹ. Wọ́n ní almuslimuna ala shurutihim, orí májẹ̀mú condition tẹ́ tó kalẹ̀ tẹ́lẹ̀ ńgbà tó mọ̀ pé o lówó lọ́wọ́ tó fẹ́ fún lẹ́nì, ṣùgbọ́n ó padà wá fún lówó nì kó tó bẹ̀rẹ̀ iṣẹ́ aṣọ pẹ́ta, kò sówó lọ́wọ́ tí ì san fún ọ lẹ́nìí o, àmọ́ insha Allah pẹ̀lú ògo Ọlọ́run níjọba yìí mi sanwó náà fún ọ, nígbà ni yóò wá ṣiṣẹ́ fún ọ. Àmọ́ wọn ẹlòmíì yìí wọ́n ti dákẹ́, wọ́n ti jẹ́ nítorí yà yóò parí iṣẹ́ gbèsè máa lọ nísìn, owó tí ì sí lọ́wọ́ mi lẹ́nìí. Ìwà tí ò dáa ni, ìwàkuwà lè yíwun náà jẹ́. Bákan náà lára ìṣesí tí ò dáa òun ni pé kó wá ṣe ká wá dín owó rẹ̀ kù, àbí kóṣù parí ká wá gé iye kan láfẹ́nu kò sí níbẹ̀rẹ̀ oṣù, kó wá parí oṣù ká wá gé owó rẹ̀ kù, ká máa wá ṣe àtàtàntótó, ká máa wá rẹ́jọ́ àwọn ẹjọ́ kan rò wípé ṣe bó ṣe báyìí, ṣe bó ṣe báyìí, ń gé owó rẹ̀ kù ni lórí ohun tẹ́ ẹ̀ ti jọmọ̀ láti pìlẹ̀ tẹ́lẹ̀. Ìjẹ́wọ́ olówó gbọ̀nà tí ò dáa ni. Àbí ká wá fijọ́ kúnjọ́ rẹ̀ nígbà tó parí múdà àsìkò tá a fi kalẹ̀ fún, ó ti wá parí rẹ̀, tó bá ṣe léyìí náà fi kún òní gba léyìí, àbí ká fi iṣẹ́ fi kúnṣẹ́ fún, tí ò bá ti ṣe léyìí fi kún òní gba léyìí, ó kújọ́ báyìí kó o tún gbawó. Gbogbo àwọn ọ̀nà ni ọ̀nà tí ò dáa ni Islam lé wa sáko ń bẹ̀, tá a gbọ́dọ̀ jìnnà sí irú àwọn wa bẹ́ẹ̀. Ọlọ́run kó dákun kó ṣe àlékún hìdáyà ẹnì kọ̀ọ̀kan wa. Bákan náà nínú ọ̀nà tá a tún gbà fi jẹ́wọ́ olówó gbọ̀nà èrú lọ́nà tí ò dáa ni, òun náà ni àìmọ́pẹ́ àdéhùn, àìmọ́pẹ́ àdéhùn. Àwọn ẹlòmíì wọn á yá owó, ńgbà wọn bá yáwó àfáà, wọn ò ní pàdéhùn níbi owó náà, owó tí wọ́n yá nì, wọ́n yáwó olówó, níjọ́ tí wọ́n láwọn fẹ́ sanwó ní padà, ọjọ́ náà pé kò gbowó kalẹ̀. Ìwàkuwà tí ọ̀dà ni, ìgbọ̀nà kọ̀nà fi jẹ́wọ́ olówó ni, ìgbọ̀nà ẹ̀rú jẹ́wọ́ olówó ni. Nígbà tó rí pé tọ̀ ìjọ́ tóun fẹ́ sanwó yẹn, òun ò ní rówó yẹn san mọ́ níjọ́ náà, èyí tó yà ni pé kó o ti pelúwa rẹ̀ sẹ́yìn pé tọ̀ ìjọ́ tá a dá o, ìjọ́ náà yóò tún kọjá síwájú, mi ní lè rówó náà sanjọ́ náà, ó sì ti sáré ẹ̀ débẹ̀ nìyẹn. Torí pé tẹ́ńtọ̀ wọn ò bá mọ̀ Ìwọ náà mọ̀, Ọlọ́run sì mọ ohun tí bẹnu ọkàn rẹ̀. Nítorí Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ó ní man akhadha mala ghayrihi wa arada itlafahu atlafahu Allah, wa man akhadha mala ghayrihi wa arada daf'ahu dafa'ahu Allah. Ànábì sallallahu alayhi wa sallam ó ní gbogbo ẹni yòówù tó bá yá owó lọ́dọ̀ ọmọ ìyá rẹ̀ kan, pé àníyàn tó fi yáwó náà ni pé mi ní sanwó náà padà fún un, torí pọ̀pọ̀lọpọ̀ ìlú mi àmọ́ ṣe bẹ́ẹ̀, yóò máa yáwó lórí pé àwọ̀ yẹn mo jẹ́ ni ìní san padà fún un. Gbákejì gáyì ni ó ti wá gáyì rẹ̀, ó gba owó lọ́wọ́ rẹ̀, ó ti mọ̀ pé òun fẹ́ jẹ́ lájẹra ni. Ànábì kí àtúnlá pọ́nlọ́ba onífẹ́ ẹni bẹ́ẹ̀ atlafahullah, Ọlọ́run ó bá òun náà jẹ́, yóò bá òun náà jẹ́ mọ́ lọ́wọ́. Kò ní ṣe èèyàn rẹ̀ láyé yìí, láti kíyámà gan àyè òfo àtàyè òfo ni ó padà jòkó sí, nítorí àníyàn tó ti ní lórí owó nì. Tá a sì rí kàdáda pé Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam wọ́n ní èèyàn ò ní bọ́ lọ́wọ́ ọ̀yà inú sàré dìgbà tí wọ́n fi san owó, wọ́n fi san gbèsè tó jẹ. Wọ́n ti gbé òkú lọ bá Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Ànábì béèrè pé tọ̀, ẹni tẹ́ gbé àìsẹ́ kò ní gbèsè lọ́rùn o, wọ́n ló ní gbèsè lọ́rùn. Àwọn sọ fún ní ẹgbẹ́ òkú yín lọ kẹ́ ẹ lọ sí, ó sọ bẹ́ẹ̀. Wọ́n sì gbé mi wá náà tí wọ́n sanwó náà, wọ́n san gbèsè náà, ó sì kírun sí lára. Jẹ́sí pé gbèsè kì í ṣe ohun tẹ́ ẹ máa ń gbé sọ́rùn tẹ́ ẹ máa fi ṣe fáàrí. Bìlẹ̀ tàṣe kéèyàn tó wá jẹ́ láníyàn tí ó da, ó lọ gbawó olówó lánàá pé mi ní san, gbà pé aburú lá ní bẹ́ẹ̀. Ó tún wá ní ẹni bá yáwó lọ́dọ̀ èèyàn, ẹni bá gbawó lọ́dọ̀ èèyàn, wọ́n ní wa arada dáfàáhù, tó lérò pé òun fẹ́ sanwó náà tí ò wá rí san, dáfàáhù lọ, wọ́n ní yọ sanwó náà, Ọlọ́run ó ṣe kíni, Ọlọ́run ó rọ̀ Ọlọ́run fún tí ó fi san, Ọlọ́run ó bò láṣìírí tọ́nà tí ó gbà fi sanwó náà, Ọlọ́run ó ṣílẹ̀kùn rẹ̀ fún, torí pé ó ti láníyàn dáadáa jọ tí ń yáwó ní pé òun fẹ́ sanwó yẹn ni, kò láníyàn aburú lórí ẹ̀. Torí ẹ̀ ni pé gbogbo wa bàbá yáwó, ẹja ní àníyàn dáadáa lórí ẹ̀ wípé owó yìí àníyàn mi ni pé mo fẹ́ dá padà fẹ́ni tí mo gbawó lọ́wọ́ rẹ̀. Tó bá ti wá láníyàn bẹ́ẹ̀, tó wà lẹ́mìí rẹ̀ bẹ́ẹ̀, tó ń bẹ lọ́run lórí bẹ́ẹ̀, insha Allah pẹ̀lú òkú Ọlọ́run ó rí owó ni ó sì dá padà. Àmọ́ nígbà tó bá ti láníyàn rẹ̀ láàárọ̀ ọjọ́ tẹ́lẹ̀, ò ní pàdé owó náà níbì kan, ó máa rówó lọ́wọ́ o, ṣùgbọ́n àníyàn rẹ̀ ò ní lọ, torí pé o ti láníyàn pé òun fẹ́ san padà tẹ́lẹ̀. Mo wá gbàgbé pé ìyà ń bẹnu sàárè fún un, ìyà ń bẹnu gbangba kìámọ̀ fún un. Èyí tó tó wá ṣe pàtàkì bẹ̀ ní pé ní o, láti ilé ayé yìí náà, àlùbáríkà ohun tó fowó náà ṣe, àlùbáríkà ó tàn bẹ̀, o ní rí kẹ̀kan bẹ̀, o sì ní rí gbádùn kan lára ohun tí o fi owó náà tó fi ṣe nì. Ọlọ́run bàbá tó lára ga jùlọ ó ní inna Allaha ya'murukum an tu'addul amanati ila ahliha. Ọlọ́run bá ní òun pa wá láṣẹ, òun ó dàṣẹ, ó dọ̀rọ̀ yẹn fún wa pé ká dá gbogbo ohun tí ń jẹ́ ẹ̀tọ́ ẹlẹ́tọ̀ọ́ ká dá padà fún wa. Òun náà ni pé gbogbo ohun tí àwọn èèyàn fi pamọ́ sí wa lọ́dọ̀, tí wọ́n gbé sí wa lọ́wọ́, ẹjá ní àníyàn àti dá padà fún wọn. Torí pé gbogbo ẹ̀ ọ̀pọ̀lọpọ̀ lómi mélòó la fẹ́ kà ń bẹ̀. Ilẹ̀ ni wọ́n gbé fún ọ ni, ni wọ́n fi ṣọ́ ọ ni, ṣé bó sọ lẹ́yìn dílẹ̀ tiẹ̀ lóríṣiríṣi àwọn nǹkan. Wá wò ó lápèjúwe tó tún wọnú pé ìyàwó pàápàá fífẹ́ ń gbà míì, àìmọye obìnrin tẹ́ ẹjọ́ lọ fẹ́ tó o sì mọ̀ pé òun ní fẹ́ nǹkan rẹ̀, ọ̀rọ̀ náà tó fi gbà lọ́wọ́ rẹ̀ tó lámàá náà. Nígbà tó lè sáfàrà tó kó lẹ̀ ilé kan náà tó voyage, bóyá lọ Gabon ni, bóyá lọ lóyìnbó ni, kó tó dé lẹ́ẹ̀kan náà, ìyàwó níyàwó ó ti lóyún fún ọ. Àmọ́ náà ńkọ́ ńbẹ̀, àmọ́ náà ńkọ́, òun ló sì fọkàn tán ọ yìí. Ìwọ ní ń gbà lọ ọbẹ̀ ńgbà tó wà nílé, lẹ́ńlọ́jọ́ gbọ́dọ̀ rẹ̀ ńbẹ̀, ẹ̀ ń jọ mu, ẹ̀ ń jọ jẹ́ ńbẹ̀, gbogbo ẹ̀ náà lẹ́ ń jọ ṣe. Ìwọ náà ń bẹnu ẹni tí ń fún náà síhà tó ń fún ní kìlọ̀ ńgbà ní ńgbà ọkọ ìyàwó bá kó lé ọ̀rẹ́ rẹ̀ sí ni, ńgbà ọlọ́bùsẹ̀ ọgbà ìyàwó mọ́ lọ́wọ́ lẹ́ẹ̀kan náà. Kọ́dà ó gbà lọ́wọ́ mọ́ lẹ́ẹ̀kan náà, ẹ̀ ń tọ̀ wọ́n sì mà, ó tún wà ń lo ìbò ní ìfowó ránṣẹ́, owó ti fi ránṣẹ́ ní ẹ̀ ń jọ pin ní ẹ̀yìn méjèèjì. Tádàkà aléhìí, òfin ṣe ẹ̀yẹ, òfin rẹ́rìn àbọ̀ orí nǹkan, ó ti gbàgbé pé gbogbo ohun tá a bá ṣe láyé yìí, wọ́n ní tá lọ bá ń lọ, àbọ̀ náà ń bọ̀ wá o. Kí ni tíyàwó náà fẹ́ bí fún ọ? Ibo ló fẹ́ parí ayé rẹ̀ sí? Bálà rẹ̀ ló gbé dání sọ ọmọ ni, lórí burúkú èèyàn ló gbà lọ́wọ́ nítorí sọ ọmọ ni. Ẹ̀rí ó dọ́wọ́ ẹnì kọ̀ọ̀kan wa o. Ẹ jẹ́ á ní àmánà lórí ohun tá a bá ń ṣe, ọlọ́mọṣà kó wa máa ṣe. La ilaha illallah. Bákan náà, nínú àwọn ọ̀nà tí a máa ń gbà fi jẹ owó olówó lọ́nà tí ó da, ẹ̀rí nínú tí a kà fún wa lẹ́ẹ̀kan ni, àwọn oníṣòwò míì ń gbà míì, wọ́n á máa pe nǹkan míì mára. Ẹ̀rí oníṣòwò ni, òun náà máa sọ pé òun tún lẹ́tọ̀ọ́ sí ohun tá a mọ̀ sí zaka, òun lẹ́tọ̀ọ́ sí, kò yọ zaka nú ọjà rẹ̀ o, yóò sì máa gbé ìwọ̀ tó fẹ́ gbé kalẹ̀, títọ́ Ọlọ́run tó fẹ́ gbé kalẹ̀ nígbà tó Ọlọ́run pọ̀ aláṣẹ pé àwọn mùsùlùmí gbọ́dọ̀ yọ zaka, yóò wá gbé zaka nì, yóò gbé owó nì, ó lè lọ gbé fábùrò ya rẹ̀ kan nígbè tí fáàrí tí ìṣe ti zaka, tí wọn tiẹ̀ ní sí nǹkan kan wò ń bẹ̀, wọn tiẹ̀ ní wo iye wo zaka ní èló ló jẹ́, yọkàn tiẹ̀ buye kan bẹ̀ ni yóò gbé lọ fún wọn. Àwọn tí ó yẹ kó gbé zaka fún náà ni ó gbé fún. Ẹ̀rí gbogbo irú àwọn ìṣesí bẹ́ẹ̀ Ìbàjẹ́ ni, ìmọ̀ ba nǹkan jẹ́, gbogbo ìgbésẹ̀ bẹ́ẹ̀ jẹ́. Ọlọ́run kó dákun, ọlọ́mọsá kó wa máa ṣe, Ọlọ́run kó sàlékún ìdáyà ẹnì kọ̀ọ̀kan wa. La ilaha illallah. Ẹ wá rí ewu aburú tí ń bẹ ń bẹ níbi ká máa jẹ owó olówó pẹ̀lú ọ̀nà tí ọ̀dà yìí. Gbogbo ẹ̀ náà ló ní aburú tiẹ̀ tó yẹ ká jìnnà sí, ká ṣọ́ra fún púpọ̀, torí pé bí a bá ń wò tá a bá ń jẹ lásán, tá a rò pé akàntẹ́ ń jẹ àtijẹ́ náà nù ni, ó ti bùṣe ajẹ́ nìyẹn. Ó jẹ lásán o, ó jẹ lásán o, ó ní ewu púpọ̀ jù. Ewu tayé ń bẹ ń bẹ, ewu tàlkìyàmọ̀ ń bẹ ń bẹ. Nínú ewu ayé téèyàn fẹ́ jìnnà sí jù ń bẹ òun ni pé béèyàn bá ti wá ń jẹjẹkújẹ tó ń gba ọ̀nà èrú fi jẹ́wọ́ olówó, àkọ́kọ́ ni pé àwọn èèyàn ó kórìíra rẹ̀, àwọn èèyàn ó kórìíra rẹ̀. Lẹ́ni ìwọ ni gbajúmọ̀ lójú àwọn èèyàn lẹ́ni. Nígbà tí ó bá dọ̀la, tí bá ti wá mọ̀ pé eléyìí oníjẹkújẹ ni, wọ́n ó jìnnà sí ọ, wọ́n ó sì máa rojọ́ rẹ fáwọn èèyàn níwádìí pé àní wọ́n rojọ́ mi káàkiri. Nígbà tí ọ̀nà ti mùkù síbi ìtàkùtà, síbi ìwàkuwà, síbi ìṣekúṣe pẹ̀lú àwọn èèyàn, gbogbo oríṣiríṣi ọ̀nà tí ò dá lọ́wọ́ lọ́wọ́ rẹ̀ ló ń gbà tàn wọ́n jẹ. Kò sí ohun tí wọ́n fẹ́ jẹ́ ju pé kíni kí wọ́n máa fún aburú rẹ̀ ká lọ káàkiri ayé pé ẹni báyìí ẹ jìnnà sí, ẹ sá fún, èèyàn kéèyàn ni. Ìwé làkọ́kọ́ ń bẹ̀. Ẹ̀rí aburú tí kọ́kọ́ ń bẹ̀ ń bẹ̀ nìyẹn tá a gbọ́dọ̀ torí èyí wọn ní ká fi jìnnà sí, torí gbogbo àwọn tí wọ́n ti dojú kọ tẹ́lẹ̀ wọ́n kọ ẹ̀yìn sí ẹ. Àwọn zabayin, àwọn kìlìyàn rẹ̀ ó bẹ̀rẹ̀ sí máa sá fún ọ gbọ́dọ̀ pé oníjàmbá èèyàn ni ọ, èèyàn kéèyàn ni ọ. Èèyàn laburú àkọ́tọ́ wa ń bẹ̀. Bákan náà, nínú aburú tó tẹ̀lé ẹ̀ láyé tá a wà yìí, òun náà ni mihakul baraka. Alibarika ó tẹnu gbogbo ohun tó ní yányán. Filmali wal ahal, nínú owó rẹ̀ alibarika ó tàn bẹ̀. Ìwọ náà pàápàá alibarika yóò tán lára rẹ̀. Wal ahali, àwọn ìyàwó rẹ̀ àtàwọn ọmọ rẹ̀, gbogbo wọn láàlẹ́ rẹ̀, alibarika ó tán lára wọn látara àjẹkújẹ tó ń jẹ yìí. Wal ibtila bil khasara, ó wà máa wá rí àdánwò àti òfò àti àdánù, ìdínkù ni ọmọ jẹ́ tiẹ̀ láyé, ọmọ dínkù ni. Ẹ má wá bí ọ̀nà kí ni tó ṣe òkùnfà dídín owó yín kù, ẹ gbó síbẹ̀, ẹ bá ń bẹ̀ níbi àwọn ọ̀nà tá a kà yìí. Tó o bá ti jẹ́ kan nínú àwọn tí bá ń lo ọ̀nà tá a kà yìí tó o fi ń wá owó, kó o rẹ̀ pọ̀ sí, kò ní pọ̀ sí, yóò máa dínkù ni o. Lójú tiẹ̀ yóò máa pọ̀ sí ni o, àmọ́ yóò máa dínkù. Wọ́n ní díẹ̀ díẹ̀ lèèyàn ń bàjẹ́, ọmọ bàjẹ́ ní díẹ̀ díẹ̀, ṣùgbọ́n ò ní mọ̀ pé òun ti ń bàjẹ́. Nígbà bá burú tán yányán tó wá lọ kó sínú pírọ́blẹ̀mù ńlá kan, inú àdánwò ńlá kan tí wọ́n kì ọ́ sí, èyí yóò palẹ̀ gbogbo rẹ̀ mọ́ yányán, àti dúkìá tó ní àtìlé tó kọ́, gbogbo ẹ̀ ni wọ́n gbà wọ́n tà á, kò ní tójú gbèsè tó jẹ. Sábà ọ̀nà tó gbà wáwó, sábà ọ̀nà bó ti lu àwọn èèyàn gbà lánàá tó fi kówó jọ, gbogbo àwọn ọ̀nà yìí náà yóò lapa sára rẹ̀. Wa yakunu sababan fi istijabati du'ail mazlum. Ìmọ̀ wa jẹ owó èèyàn gbọ̀nà tí ọ̀dà ni yóò máa jẹ́ òkùnfà tí àdúrà àwọn ẹni tó jàǹbá wọn ò fi gbà lórí rẹ̀. Àwọn tó jàǹbá wọn, èpè tí wọ́n ń sẹ́ni tí ó fi ṣẹ lórí rẹ̀, ìwọ náà ní sábàbí rẹ̀, torí pé o ti jẹ́wọ́ wọn, ó ti hùwà tí ọ̀dà pẹ̀lú wọn, ó ti lù wọ́n gbọ̀nà tí ọ̀dà. Gbogbo àti bá wá ṣíjú lọ kè báyìí, tóbi jẹ́ bá ń dà lójú wọn wọ̀ báyìí, èpè ọmọ jẹ́ tiọ̀ ni, aburú ọ̀sì mọ̀ jẹ́ tiọ̀ ni, àṣẹ ìbá ọmọ jẹ́ tiọ̀ ni, àfàìtó ọmọ jẹ́ ti, gbogbo ohun tí ń jáde wọ ayé yìí lọ́mọ rí. Àgàgà wọn tiẹ̀ wá rántí wọn wá tẹ́wọ́ sókè, wọn wá ṣépè, wọn ní Ọlọ́run bá mú, Ọlọ́run bá mú, ọ̀tán nìyẹn o, ayé rẹ̀ bàjẹ́ náà nù ni. Waqad yu'aqibu alayhi bí ashaddil iqabati fi dunya. Wọ́n ti lè padà wá rí ọ̀pọ̀lọpọ̀ ìyà jù èyí tá a sọ yìí lọ lọ́dọ̀ Ọlọ́run, torí ìran ìran àìmọye ìran àyà tí ń bẹ lọ́dọ̀ Ọlọ́run tọ́lọ́run àfi máa jẹ gbogbo àwọn oníjẹkújẹ ayé, àwọn ẹlẹ́bàjẹ́ ayé, àwọn tí wọ́n gba ọ̀nà èrú tí wọ́n fi jẹ́wọ́ àwọn ẹ̀ lóríṣiríṣi. Inú wọn náà ń bẹ àwọn afá ń bẹ nú ẹ, tẹ́yìn náà ti ma àwọn afá wa nú ẹ lápèjúwe nísìn lọ́dọ̀ àwọn afá èyí tí ẹ wá pọ̀ gidi. Ọlọ́run kó dákun kó yáàfi wa ni o. Àwọn afá, Ọlọ́run mọ́sá yáàfi wa o. Ọlọ́run mọ́sá àmọ́ ibi tí nǹkan náà ti ń bọ̀ wá, bí lè kéwú la ti ń kọ́ ọ ni. Nígbà tá a bá kó lè kéwú tán, bá bọ́ sí gbangba àtàlà tó ń kọ́ eléyìí náà ni. Allahu alam. Èèyàn ó jòkó jẹ́, kì bá jẹ́ bí yìgì, kì bá jẹ́ bí súná, a máa wá, a wá tẹ mẹ́ni, a máa ní ẹni lára, a máa dá láàmú pé bó ti jòkó yẹn, mi gbọ́dọ̀ gbàpọ̀ mẹ́wàá lọ́wọ́ rẹ̀. La ilaha illallah. Fi ayi kitabi qara'ta hadha? Aqara'tahu fil Qur'an am fi hadith nabawi? Ṣé inú Al-Qur'an láti kéyìn wọn náà ni, àbí inú hadith láti kéyìn wọn náà ni? Àbáyé ní tìjú ti ń dà wá láàmú. La ilaha illallah. Tó bá lóun ò ní lọ́wọ́, ó yẹ kójú tì ọ́. Tó o bá tiẹ̀ rí ti pé ó lè sọ pé òun ò ní lọ́wọ́, àbí kó sọ pé òun tiẹ̀ ní òun ò fẹ́ fi ọ, òun ò fẹ́ fi ọ, àtọ̀kánu méjèèjì ni ìtìjú lọ padà rí bọ̀bẹ̀. A máa wá bá wọn ẹ̀sìn lọ́dọ̀ àwa àfa tá a jẹ́ jeune lé ní. Ah, Ọlọ́run kó dákun, Ọlọ́run kó sàmànà wa o. Ẹ dákun, ẹ já dẹ́kun àwọn wà bẹ́ẹ̀, ìwà tí ò dáa ni ká máa wá lé mọ́ wọn yẹn láti máa gbowó lọ́wọ́ wọn, ká fún mọ́ wọn pínpín báyìí, ní tí ò dáa ni. Àwọn àfa, ẹ jẹ́ amú tiwa níbi tá a dé ìyàsìkò náà ti lọ pọ̀ jù.
Ẹ jẹ́ ká gbìyànjú ká túnra wa ṣe níbi àwọn wà tí ọ̀dà tí ń bẹ lọ́wọ́ wa tá a já fà níbi ìmọ̀ gbanà kánà fi jẹ́wọ́ olówó yìí. Àmọ́ṣẹ́ tá ẹni tí ń wo tẹ́síbí wà nù wa, ẹni tí ń wo yanrìn ń bẹ nù wa, ẹni tí ń ṣe kíní, ẹni tí ń wo fìǹjáànù ó wà nù wa, ẹni tí ó mú tí ó parọ́ pẹ̀lú àwọn kíní kan tí ó di papọ̀ ó wà nù wa, ẹni tí ó mú fọ́tò tí ó mú yanran ní tíra tí ó mú sọ́run yóò ní òun ní sọ́kẹ̀kẹ́ oníkẹ̀kẹ́ ó wà nù wa, tó ṣe ẹni tí ó mọ pàpè mọ́ra pé òun ní máa kọ̀rọ̀ ó ń bẹ láàrin wa lóríṣiríṣi. Gbogbo ọ̀nà ni àwọn jákujàku ni ìmọ̀ jẹ́wọ́ àwọn èèyàn gbọ̀nà èrú ni. Ẹ dákun, ẹ jẹ́ á jìnnà sí o. Ọlọ́run kó dákun, Ọlọ́run mọ́sà sàlékún hìdáyà ẹnì kọ̀ọ̀kan wa. Bí àwa náà ti ń ṣe wáàsí fáwọn èèyàn, káwa náà gbìyànjú kí wọ́n máa ṣe wáàsí fáwa náà, ká sì máa ka tíra, ká máa wo òótọ́ ńbẹ̀, ká sì máa tẹ̀lé òótọ́. Òun ló ṣe pàtàkì jùlọ. Ọlọ́run ọba tí mo ń kẹ́dá máa ṣe, Ọlọ́run yóò kẹ́ni kọ̀ọ̀kan máa ṣe o. La ilaha illallah. Kíra wa sílẹ̀ kan sí ẹkú sùúrù. Ọlọ́run kó lékun dáadáa ẹni kọ̀ọ̀kan wa. Rabbana taqabbal minna innaka anta as-sami'ul alim wa tub alayna ya mulana innaka anta at-tawwabur rahim. Allahumma inna na'udhu bika min jahdil bala ودرك الشقاء وسوء القضاء وشماتة الأعداء. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار وأدخلنا الجنة مع الأبرار يا عزيز يا غفار يا رب العالمين. سبحانك اللهم وبحمدك، أشهد أن لا إله إلا أنت، أستغفرك وأتوب إليك. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين.